We must as a people come to an understanding that under bridges are not marketplaces. And we have reached a point where I think the best words to describe it is tough love. Because if we do not show tough love, one day those columns are going to come down and they are going to kill people. We're reaching the point where we're telling the Lagos State government now, you have our support, you have our encouragement, and we will work side by side with you to remove all the residents who use under bridges as places of trading.
We all complain that it's traffic hold up. Well, see that we've shut down a lot of things. That's why everybody's on Third Mainland Bridge now. And there's massive, and it's not going to get better. So we must decide to live the right way. But we, the Lagos State government will help us to live the right way. But we need your support. Let's educate ourselves so that it's not that you don't want them to work. No, that is not a market. That is not where to sleep. You can't be sleeping under the bridge.
Ṣebí ẹ̀yin èèyàn mi ti ń gbọ́. Mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà. Yèyé Dára Ọmọlúàbí one, Yèyé Dára Global ni mò ń jẹ́. Ohun Mínísítà Fáṣọlá òun lẹ̀ ń gbọ́ yẹn. Wọ́n ń fi message ránṣẹ́ sí governor Lagos State lọ́wọ́lọ́wọ́, Governor Jide Sanwó-Olú. Wọ́n ní kẹ́ ẹ bá wa tètè take necessary action lórí Third Mainland Bridge. Wọ́n ní ewu tí ń bẹ lóko lóńgẹ́. Ọ̀rọ̀ tó mú wá ń sọ yìí kì í ṣe pé kí gbogbo àwọn ọmọ Yorùbá ká fi sílẹ̀ fún Governor Jide Sanwó-Olú nìkan. Ìwọ àtèmi náà, èmi ti ń ṣe ti tèmi. Ìwọ náà tó bá wo fídíò yìí, bá wa fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn àbí kó pe àwọn èèyàn kó bá wa ṣàlàyé fún wọn. Kò tún ní dìgbà tí kinní yẹn bá ṣẹlẹ̀ tán ta tó dédé gbọ́ wípé breaking news o, Third Mainland Bridge ó ti collapse.